Sunday ọjọ́ 21 nínú oṣù karùn-ún ọdún 2023, bàbá wa Chief Imam Yorùbá, àwọn ni ẹ̀rí pẹ̀lú bàbá baálẹ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n gbà wọ́n lálejò. Bàbá wa tó ṣe àbẹ̀wò sí bàbá baálẹ̀.
Ìrọ̀rùn là ń fẹ́, ìrọ̀rùn là ń fẹ́ ilẹ̀ Yorùbá, ìrọ̀rùn sì bá wa agbára Ọlọ́run, àní dààmú láéláé. Ẹ̀sìn òjẹ́ kù lù ú ṣe dáadáa ni. Ẹ̀sìn òjẹ́.
Báwa sí dá sigma mú mọ́mú dé o. Mọ́mú lẹ Yorùbá ní.
Yóò rọrùn, àní dààmú. Ẹ̀sìn gan, Ọlọ́run fẹ́ràn yín. Àṣà tiwa rèé, àbí ìlẹ̀kẹ̀ tọ́lọ́run ní káwọn máa lò ní àwa ká sì kọ Kùránì màrìjáde wà ní yakutat, ìlẹ̀kẹ̀ ṣẹ́gi àti ìlẹ̀kẹ̀ ọwọ́ Ọlọ́run lòun ní àmì tiwa nù. Ìgbà gbé wa o, ọlọ́run yóò máa rọrùn ẹja kí wọ́n rà.
Ìyá ń kọ́.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá káfàtà, wọ́n kí gbogbo ìlú káàkiri pẹ̀lú bàbá baálẹ̀ àti àwọn olóyè ìlú láti kí àwọn ìyá wa, àwọn obìnrin ìlú, láti túbọ̀ fi àṣà àti ìṣe Yorùbá múlẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.